Atóbajayé mojúbà, aṣẹ̀dá ọ̀run mo ṣèbà. Oore tó ṣe láyọ̀ Ọlátúndé là ń dúpẹ́ fún, ààbò rẹ láyé rẹ̀ là ń fìyìn fún. Ó rọ́jò ní la ṣe ń dúpẹ́, ó lé lọ́jọ́ orí láyọ̀ rẹ̀ fi kún ṣẹ̀ṣẹ̀. Olúyẹmí ẹ̀jẹ̀rẹ̀ ní kí ọ kú oríire, Olúwatóbi ló ní kí ọ kú ọjọ́ ìbí, ọmọ ọlọ́fẹ́ ló ní tu ìwẹ́lẹ́wẹ́lẹ́ torí ẹ̀gbọ́n rẹ̀ ọ̀wọ́n. Ó ní kí eléjì rẹ̀ kú orí kádùn, ó ní kí ọmọ méjì kú ọjọ́ ìbí. Èjìrí ọlọ́jọ́ orí kan náà ni mo ti gbọ́ rí, ẹ̀gbọ́n tàbúrò yìí tún yà mí lẹ́nu. Àwọn lẹ́dújọ bí ọba ọmọ bùnmi kí n bọ́ ọrẹ lẹ́yìn mi kí n padà ẹ̀yìn. Ọlátúndé ọmọ ọlọ́jọ́ ìbí òní, aláṣẹ God's Way Structural Aluminium ni mò ń kí, ọmọ wọn ní fóńdó ni mò ń kí. Apọ́nlẹ́wà ní bàbá mo ríre, orí ló dán ọ lọ́lá tó fi ríre. DJ Lexi gbàràwọ̀ nínú amúlùúdùn. Ọlátúndé eléjì rẹ o, mújó sọ̀tún jósó sì lóní rẹpẹtẹ. Tábà ń pé ijó rẹ pọ̀, ìgbà kó gbọ́sùtì, ẹ̀bí rẹ kọ́, ayọ̀ rẹ ló kún ṣẹ̀ṣẹ̀. Ìfóǹdó nílé jẹ́ nkì ọdílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Olúfún Adé o, ọmọ àtẹláwẹ̀ orólùmọlúyọ̀ ńlé, mo jẹ àtẹ̀sùn, mo lépo ńlé, mo jẹ láfunfun, mo rí òhòrè balùwẹ̀ láàjìn. Ọmọ Olúfún Adé, àdìkú ará Ìlàwẹ̀, àdìkú ọmọ balùfọ̀n, bàbá yín tẹ gbòǹgbò ọ̀nà sómi sùúrù Ìlàwẹ̀. Ẹ̀rù bàbá tí yín ní tọ́sẹ̀, ìwọ̀fà bàbá tí yín ní takànkàn. Olúwatóbi gbà á ládùúrà pọ́dọọdún ní sápónrúwé, ọdọọdún lèrò wà ń wọ̀, ó mọ bẹni bí ọ̀bẹ tí ń bẹṣu, àtẹlẹsẹ̀ abẹnà, ẹni bá ní o má wà lónìí dé bá. Èmi àyànfẹ́ gbà á ládùúrà pé ó ti sọdún ìwà ṣẹ̀mí ìtòwó tọmọ àtàìkú baálẹ̀ ọ̀rọ̀.